Ẹ̀rí tí wọ́n kó gidá ní ewé ńláńlá ló ń bẹ lórí rẹ̀ yìí tó tún fẹ́ jáde yìí, kí ni wọ́n ń pè é? Wokówokò. Wokówokò òun ni ẹ̀ ń wò yìí. Eégún ńlá tó tún tóbi tá yìí dó fún ni bí wọ́n bá fẹ́ joyè tó jẹ́ oyè ọ̀jẹ̀ nílùú Ṣọ́bà, eégún wokówokò yìí ló láṣẹ láti fi wọ́n jẹ pẹ̀lú aláàgbà bàbá Mariwo. Ẹ̀rí wokówokò náà lẹ́ ń wò yìí tí ó jáde tí gbogbo ọmọ eriwo wá ń tu wọlé rí wọ. Àrà tẹ́ ẹ̀ tí ì rírí ẹ̀ rí lè ní ìlú Ṣọ́bà yìí, àrà ọ̀tọ̀ tí ò ní tọ́lé alára. Gbogbo ẹni tí eégún yìí bá ti ń délé ẹ̀ á ti gbé kòkó síta, ó ti ní tutù tó máa ṣe, àtọwọ́ àtọtí àti gbogbo ẹ̀ ló máa ti kó sí. Bá a bá ń wò ó láti bẹ̀rẹ̀, ẹ̀yẹ ẹ̀kẹyìn là ń ṣe fún ìyá wa olóyè Amudalat Agbébejì tí wọ́n jẹ́ ìyá baálé-baálé ọkọ̀ ìlú tìlú Ṣọ́bà. Ìyẹn ló jẹ́ kẹ́ ẹ máa rí àwọn eégún lónìrànràn tí wọ́n ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí i pé Ọya ti ṣeré lánàá, lẹ́yìn yẹn eégún akéwì ó ti kéwì fún wa, wókòwòkò òun ló kàn yìí. A sì máa tún rí eégún alágbádá tó jẹ́ Ayélabọ́lá, àmọ́ wókòwòkò ló ṣàdúrà lọ́wọ́, ẹ̀já gbọ́ gbàdúrà rẹ̀ tí a ń bọ̀.
Igi gbogbo báyìí lórí àṣẹ. Ayé ń kọjá lẹ́wọ̀. Gbogbo iṣẹ́ ọ̀sán ṣó. Kò ní nígbà tó jẹ́ fún.
Àṣẹ wà.
Ìṣòro máa jẹ́ fẹ́ nìkan kan.
Àṣẹ wà.
Ẹ̀kọ́ máa ké bí ekú lù sọ́ba.
Àṣẹ.
Ẹyẹ máa ké bí ẹyẹ.
Àṣẹ wà.
Ọmọ èèyàn máa fọ́ ọkọ.
Àṣẹ wà.
Wọn nígbà tó rí fún ló jẹ.
Àṣẹ wà.
Ayé ò ní bèèrè lọ́wọ́ yín ọ̀rọ̀. Gbogbo ní lọ bíbọ̀ yín báyìí. Ẹgbẹ́ kò tó gbà kó tó ṣe báyìí.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ló ṣe máa.
Àṣẹ.
Lágbára àwọn ọmọdé ṣe síwájú. Ẹ̀gbà kí n gbà múlẹ̀ yá. Àkẹ́rẹ́ ìbọn kì í kọ́ ọmọ lójú. Àbábọ́dá kò kí dáṣẹ kó má ṣe.
Àṣẹ.
Èyí tèmi mú kò kó kílẹ̀ ni ó máa rí bí ó máa ṣe.
Àṣẹ wà.
Ẹsẹ̀ ọmọ tó máa dùn yìí.
Àṣẹ wà.
Ẹsẹ̀ ọmọ tó máa dùn. Owó ńlá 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 máa dúró.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ.
Àṣẹ wà. Àṣẹ. Àwọn ìfẹ́ àbábọ́dá kan dáṣẹ kó má ṣe. Èyí tó wúlẹ̀ ni máa rí bí ó máa ṣe.
Àṣẹ.
Olórí ìbílẹ̀ kò jẹ́ báyìí wá.
Àṣẹ Àṣẹ.
Máa tó lù báyìí ní Àṣẹ Wà.
Àṣẹ. Àṣẹ.
Báyìí lè
Àṣẹ bẹ́ẹ̀.
Lẹ́yìn tí wọ́kọ̀wọ́kọ̀ tó ti ṣèwúre tó ṣàdúrà, ó tún ti bọ́ ọ̀tá báyìí. Ẹ wo èrò. Ihun tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ rí i pé gbogbo ibi tó bá ń dé wọ́n ń gbé kòkò síbẹ̀, wọ́n á tepo lé e lórí, torí eégún ńlá tó tóbi tá yìí dó fún ni. Ilé ọlọ́pàá mọ́lá ọmọ ẹranko yáyọ ilẹ̀kùn àjíkọ̀ òdì. Ojoojúmọ́ ló dín kàn mí bí ẹni àgbà lóbìnrin àdáǹjára ọmọ yìí ọkà. Ọmọ gbọ́kànlẹ́ ni mo fi àgàn ọmọ ẹranko gbà lójú kí múri awọkọ èrò àgàn òbalẹ̀ nígbàlẹ̀. Gbémigbémi là ń ṣàgán lé baba wọn, àgàn ògbọ́dọ̀ fòfẹ̀rẹ̀ kí wọ́n fìrùnà lẹ̀ nígbàlẹ̀. Ìgbà tí fẹ́ẹ́ lùnà ẹ̀jẹ̀ agbọ́ bí wọ́n kó òwò ṣe wúri.
Àṣẹ. Ẹ̀kọ́ máa ké bí eku. Ẹ̀yẹ máa ké bí ẹyẹ. Ọmọ èèyàn máa fún mi. Òrùlé yóò ní kú o. Orí kúkú báyìí lé kúkú kú. Ilé yà kú sí owó. Akúsí ọmọ. Akúsí àìkú bá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí báyìí o. Iṣẹ́ yóò ní mọ́ ìlọ́lẹ̀ o. Báwo ṣe.
Wọ́kò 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 wọ́kò.
Àwọn gbogbo bá wọ níwù.
Lẹ́yìn tí wokowoko tó kù nílé ọlọ́pọ̀dà, ilé ibi tó tún dé tó ṣèwúre fún ìyá wa, ẹ̀rí ipò tún ti gbé kòkò. Gbogbo ibi tó bá ń dé, wọ́n gbọ́dọ̀ ti gbé kòkò sílẹ̀ kan ti tepo lé lórí. Ìdálò níṣèlú eégún ní gbowó òde Òṣogbo. Gbogbo ẹni tí eégún yìí bá ń ṣàdúrà fún lọ́wọ́ gbọ́dọ̀ wojú, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kó torí kodò báyìí. Ihun tí wọ́n fi ṣèṣẹ̀dálẹ̀ òun ni mo sọ fún yín yẹn. Mo yá yín ni o, ẹ tọ́jú ẹ̀ sọ́wọ́. Ilé aláàgbà bàbá mariwo òmílẹ̀ abato ṣàfò ní ṣèjímèrè káfálágbà kó bá sí lórí ẹlẹ́mọ̀ṣọ́ àṣẹ lórí omidan. Ibẹ̀ ni wokowoko ló tún ti dé lẹ́yìn tó ṣèwúre, ó tún ti náwó gán kòkò.
Kó wájú ẹ̀ máa bí.
Tí a bá ń sọ nípa eré tí ẹ̀ ń wò lọ́wọ́ yìí, a bá ń sọ nípa ìlú Ṣọ́bà. Mo ti sọ lẹ́ẹ̀kan pa kí baálé baálé ọkọ̀ ìlú, Olóyè Jimoh Rahim Agbébejì baálẹ̀ tìlú Ṣọ́bà, Olóyè Jimoh Sanni ọ̀tún baálẹ̀, Olóyè Adéwálé Ramoni Salami Agbébejì aka Àbókí, ọmọọba Kóredé Adélakùn Apènàọlà, bẹ́ẹ̀ ni ọmọọba Akeem Adéṣọ̀kan. Gbogbo yín pápátá la kí pé ẹ kú ìnáwó, ẹ kú àṣẹyìndè. Ìyá wa tí à ń ṣẹ̀yẹ ìkẹyìn fún nínú àwọn tí wọ́n tún jẹ́ ọmọ wọn ni Adéoyè Ajíbóyè, tí wọ́n jẹ́ ọmọ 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 olókùú Adéoyè Ajíbóyè Agbébejì, Ọ̀nàrẹ́bù Abbey Ajíbóyè Agbébejì, Bísí Ṣókúndé Agbébejì, Tóyìn Rahim Agbébejì, Taofik Rahim Agbébejì. Gbogbo yín pápátá la kí ẹ kú ìnáwó. Ẹ rí i pé wokowoko ó sì ń ṣe ìwúre lọ́wọ́, bẹ́ẹ̀ ló ń fọ́ kòkó lọ. Ìyá wa tí wọ́n dọ̀bálẹ̀ síwájú wokowoko lẹ́ẹ̀kan nínú àwọn olóyè tuntun tó sì máa jẹ lénìí ni ẹ máa gbọ́rúkọ ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ kú kalẹ̀, ẹ sì máa gbádùn eré wokowoko lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà ni akí Abudu Shador Agbébejì, ìyá wa ìyá Ọ̀ṣun, àwọn lẹ́rí tí àwọn náà tí wọ́n dọ̀bálẹ̀ níwájú wokowoko yìí. Mo fi sọ pé eégún ńlá ni tó tóbi tá a yí dó fún. Ilé ibi tó bá ń dé àfikún fọ́kòkò ńbẹ̀. Ìṣẹ̀ṣe kì í mú dà, inú ewu kì í jẹ́wú lọ́wọ́. Ẹ̀já gbòòrè tó ṣe fún ìyá wa ìyá Ọ̀ṣun.
Alágbẹ́ o.
Má ṣe bẹ́ẹ̀, mi ní kí n kò yà.
Alágbà bàbá máa rí wo òmílẹ̀ bàbá tòṣà òun lè rí tó bá búrúburú níwájú wokówoko yìí. Bá a bá ń kí gbogbo àwọn ọmọ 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 òkú, ànígbàgbé Lukman Shador Agbébèjì, bákan náà ni Ibrahim Rahim Agbébèjì, gbogbo yín pátá la kí pé ẹ kú ìnáwó. Ṣẹ̀yìndòkú ṣẹ̀yìndòkú, ọmọ rẹ̀ àṣẹlédè lẹ́yìn ẹ̀yìn náà láṣẹ ọba mi Èdùmàrè. Kò ní bàjẹ́ o, kò ní burú fún wa. Wókòwòkò tún ti gbé kòkò yìí tí ìyá Ọ̀ṣun ti pèsè sílẹ̀ fún un ká tó wo ohun tó fẹ́ fi ṣe. Orúkọ ló ń rò ó, wó ni wókòkò wókòwòkò, gbogbo ẹ̀ mọ́ra wọn. Ẹ̀rí kó ti gbé e àti ìmọye ìkòkò tó máa fọ́ lè ní. Eégún tí ẹ̀ ń wò yìí, òun ni eégún tó máa ń fi wọ́n joyè pẹ̀lú aláàgbà. Àwọn oyè tí wọ́n sì máa jẹ lénìí ni ìyá àgan, ìyá mọ̀dẹ̀, elékò, òpè, májì ó bàjẹ́ àti àtìgbàlẹ̀. Ètò oyè jíjẹ lẹ́rí aláàgbà lẹ́rí tó mú ewé ọsán dání.
Àyàwó fún wa o, àyàmọ̀ fún wa o, inú wa dùn o. Báyìí báyìí la máa rí àgídí báyìí báyìí o. Ìdímọ̀lẹ̀ náà ti wà lẹ́yìn, kò ní bí wà lẹ́yìn o. Àárí jẹ, àárí ná, àárí lò. Lágbára rúmọlẹ̀. Kí ní àpọ̀dún báyìí lọ ìlú yìí pẹ̀tẹ́sì pẹ̀tẹ́sì á. Láìpẹ́ láì jìnnà, baálẹ̀ wa adarí ọba. Lágbára irúnmọlẹ̀ yìí adarí ọba. Á wá ṣe o. Ọmọ tà wá òun ni ìyá àgàn wa láti ní lọ o.
Olóyè tẹ́ ń wò yìí ni olóyè Ọmọ́tànwá Agbébèjì, ìyá àgan òbí dúdú gbogbo ọmọ olóyè bí pupa, àjẹgbó àjẹtọ́ àjẹfọ́npá wà fẹ́ jẹ́ fẹ́rẹ́ gíjóbì. Ìjì ìjì tí mo jí mọ̀ pé màá gun àsùn ọmọ ìmọ̀rò ń gbàlẹ̀ àfẹ̀mọ́jú máa kóyà méjì légún lọ́wọ́ kójúmọ́ tó mọ́ máa kó kékeré bẹ́tẹ́ tí baba ń fi ń ṣàwo. Ó ti di ìyá àgan lénìí, ẹ̀já gbọ́ bóyè jíjẹ ṣe ń lọ sí ẹ̀kú kalẹ̀.
Ẹ sọ̀rọ̀ sí ẹ sọ̀rọ̀ sí.
Ẹ lè dárí, ẹ lè dárí.
Kò máa ní ìhun ẹ o. Kò máa ní ìhun ẹ. Kò máa ní ìhun ẹ o.
Ẹ fárun yẹn kúrò bẹ́ẹ̀ kí fìlà yẹn lè wọlé.
Ìṣojú kì í wù jẹ́ o.
Ìṣẹ̀ṣe kì í wúdà kó máa.
Ìyá àgàn òbí dúdú ọmọ olóyè bí pupa, oyè àmọ́rí àjẹgbó àjẹtọ́ ló máa jẹ́ lágbára ọba mi Èdùmàrè.
Gbogbo ẹ̀yin ìyá àti bàbá yọ Ṣakiratu òun ni ìyàmọ̀dé wa látẹ̀lé lọ o.
Ìyámọ̀dé ló kàn báyìí, olóyè Shakirat Gbàdámọ́sí.
Ìyàwó ẹ̀ kíákíá.
Wọ́n ti já ewé oyè lé ìyá wa Shakirat Gbàdámọ́sí ìyámọ̀dẹ̀ lórí, wọ́n ti já ewé oyè lé wọn lórí báyìí. Àjẹgbó àjẹtọ́ àjẹfọ́páwọ̀ àjẹfẹ́rẹ́gìjọbì ló máa jẹ́. Ìyámọ̀dẹ̀ ló lè gbé bí eégún bá ṣubú. Ẹ ṣe púpọ̀ mbẹ̀ láṣẹ ọba mi Èdùmàrè.
Ẹ̀yin tó wà lóye yìí wà pọ̀ sí dáadáa. Lẹ́yìn tó lóye yìí, ọmọ ọmọ máa lé gidi o, ọmọ máa lé gidi o, ọmọ máa lé gidi o. Lẹ́yìn tó wà lóye yìí, baálẹ̀ wa á jáde ọba o, baálẹ̀ wa á jáde ọba o. Wọ́n á dàgbà wá gbogbo ọkọ̀ wa fèrèkì jóbi o.
Ẹgbẹ́ nìyẹn tó bá jẹ́ sí. Bàbá ẹ̀rọ ìlà kó wọrí wọn. Ṣé wàá dé lè látàṣọ funfun tó yẹ?
Ó sún kan olóyè Mariam Tamilo Èkó òjégéjegè ó dánmọ́ lóko agbára eléko awọ àgan tìlú Ṣọ́bà, òun ni wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé ká má ṣàṣẹ mọ́? Ṣé ká má ṣàṣẹ mọ́? Ah, ẹ má bínú báyìí, mo bẹ̀rẹ̀ fún tí o.
Wòkòwòkò ni ó ń ṣàdúrà lọ́wọ́lọ́wọ́ fún olóyè Mariam Tamilo tó jẹ́ eléko awọ àgan tìlú Ṣọ́bà.
Gbogbo èrò tó wà níbà yìí tẹ̀fílẹ̀ ìdílé láyà tàlàfíà láyà tàlàfíà làwọn fi padà sílé yìí o.
Ó ti wá súnkàn olóyè Fatai Musa òpè làákọ̀lù ọmọdé àbí olúwo àgbà oyè lẹ́yọ̀ ìgbàlẹ̀ òkú mọ́ wọn ni wọ́n lọ rèé pòpé wá nílé ìjà ìgbàdé kíjà ìgbàdé tó dé igbókun ìgbóyà.
Ìjọba ṣe lọ́sàn-án aláwọ̀ lọ o. Ìjọba ṣe lọ́rùn bá láwọ̀ lọ o. Èmi ò ní jẹ́ bọ́lá ní bẹ́ẹ̀ ni o. Lórúkọ Jésù ìjọba lọ́wọ́. Lẹ́yìn àwọn òun yóò gbé wa láti jọ. Àwọn máa wo wọn tí ìpọ̀tọ́ ìmọ̀ àpò báyìí. Àyíwá wọn ti báyìí o. Ọjà tó wá jẹ òkú èmi tó báyìí, èmi tó báyìí, á kú tó wá ká lọ́wọ́. Gbogbo àwọn olùdó àwọn bọ́ìsì.
Lójú sókè jọ.
Olóyè Fatai Musa òpin ọ̀jẹ̀ òun lẹ́rí tí wọ́pọ̀wọ́pọ̀ tó ń ṣàdúrà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjẹgbó àjẹtọ́ àjẹfọwọ́pawọ́ àjẹfẹ́rìgìjòbì ló máa jẹ́.
Ayàwó fún wa, ayàwó fún wa o. Àṣẹ wa. Ayàwó fún wa, ayàwó fún wa o.
Oyè kan olóyè Rasheedat Musa májè ó bàjẹ́ ọ̀jẹ̀ tìlú Ṣọ́bà.
Lọ́tẹ̀ tí ẹ̀ kò ní bàjẹ́. Lọ́tẹ̀ tí bàjẹ́ bàjẹ́ yìí kò ní bàjẹ́. Gbogbo nǹkan ló máa lọ ní gbèrè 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 gbèrè. Ìlú yà á tún báyìí lọ. Lágbára Ọlọ́run, lágbára mọ́lẹ̀. Báwọn tó ti tó ń jẹ bàjẹ́ bàjẹ́ nílé wọn tó ń jẹ tó jẹ ìdá kò ní bàjẹ́ lórí kò ní bàjẹ́ lórí Nàìjíríà yìí lọ. Inú àdúrà.
Àwọn olórí tóńbóló tóńbóló báyìí fìlà máa ń fi tiwọn.
Ẹni táyé ń sá fún ìwọ ní bá ní o. Ẹni táyé dẹ̀ ń bá ní ìwọ ní sá fún wọn báyìí o. Nínú àdún o. Bó ṣe wá láyọ̀ tó wá gbàdé lọ́lé. Nǹkan rẹ̀ kò ní wọ́n ní ẹ̀. Àṣẹ. Nǹkan ní wọ́n lè bá yìí o. Kò ní wọ́n lè gbogbo wa báyìí o.
Ó kù olóyè Mufu Àdìsá Àtìgbàlẹ̀ tìlú Ṣọ́bà.
Á dà fún gbogbo wa o. Inú wa dùn o. Kúkú táwù àti gbàlẹ̀ ní Ṣọ́bà. Bí bàbá ẹ̀ bó ṣe ṣe.
Tó bá bèrè tí o bá fún ẹ bèrè lọ́wọ́ bèrè.
Ìwọ wàá gbogbo lórí ẹ̀. Wàá dàgbà lórí ẹ̀. Lórí àtìgbàlẹ̀
Àtìgbàlẹ̀ wà.
Àtìgbàlẹ̀ inú àdùn o. Ìfọ̀lẹ̀ mi ṣe o. Gbogbo owó ṣe ṣe tó o ní jákujàku bá o. Tó fẹ́ tó jọ báyìí ní ìwà ẹ̀kọ́ tutù kó ṣe gbẹ̀sẹ̀ ọlọ́jà ní jẹ́ kan súnmọ́ o. Ọlọ́jà ní jẹ́ kan súnmọ́ o. Ní olóyè ní olóyè kì í jà o. Olóyè kì í jà o. Ní olóyè tó bá jà tó bá bọ́lá rẹ̀ kó nǹkan bá yọ o. Ó máa sọ ni o. Ṣé ìṣòro bá
Àtìgbàlẹ̀ ṣọ́bà.
Àtìgbàlẹ̀ wà.
A ti gba gbogbo ṣọ́bà wà.
Àtìgbàlẹ̀ Chief Àtìgbàlẹ̀ wà. Ṣọ́bà. Ṣọ́bà.
Olóyè Mufu Àdìsá Àtìgbàlẹ̀ òun ni wókòwò ń ṣàdúrà fún lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́.
Àtìgbàlẹ̀ ṣọ́bà rèé o. Ọmọdé ṣọ́bà, àgbà ṣọ́bà, ọkùnrin ní obìnrin ní àtọ́jà ti gbà ilé mi kò ní wọ́n o.
Olóyè Òmùgbó.
Wọn kì í ṣagídí o.
Ẹ má kọjá yèsò lóyè o.
Ìwọ ti gbàgbọ́ má pè é, wọ́n ṣígbàlẹ̀ fún ọdún ẹgbẹ́ ẹ̀fọ́ káàkiri àwọn o. Wọ́n tó bá jẹ́ àwọn orípè kò ní wọ́n ẹ́.
Kọ́kọ́rọ́ ọdún o, kọ́kọ́rọ́ ayé olúwa lọ́wọ́ ẹ̀yìn o, kọ́kọ́rọ́ ayé ọ̀la fẹ́ mú wọ̀ yìí. Ní wọ́n kó lọ́ ti fi tilẹ̀ ọ̀la kó sí wàá máa ti sí
Àṣẹ wà, àṣẹ wà.
Àṣẹ máa ṣe àṣẹ bẹ́ẹ̀.
Oṣù.
Àṣẹ máa ṣe àṣẹ bẹ́ẹ̀. Ìdí ẹ̀mí
ní àṣẹ bẹ́ẹ̀, àṣẹ.
Wọ́n máa ń tọ́jú ẹ̀ ní.
Máa ń ṣe bó ṣe wù wọ́n o, mi ò kó lè ní o.
Eégún wokowoko ó fa kọ́kọ́rọ́ ìgbàlẹ̀ lé baálé ọkọ̀ lọ́wọ́, baálẹ̀ wá fà á lé àtìgbàlẹ̀ lọ́wọ́ pé gbogbo ìgbàlẹ̀ eégún, àṣẹ ẹ̀, ṣíṣí ibẹ̀, títì ibẹ̀, ó dọwọ́ àtìgbàlẹ̀. Ìyẹn ni olóyè Múfú Àdìsá àjẹgbó àjẹtọ́ àjẹfọ́páwó àjẹfẹ́rìgìjòbì òun ló máa jẹ́. Lẹ́yìn èyí ni wokowoko náà fi ẹsẹ̀ ra ijó. Àwọn olóyè ni ẹ̀ ń wò yìí: ìyá àgan, ìyámọ̀dẹ̀, elékò, òpè, májè ó bàjẹ́ àti àtìgbàlẹ̀. Ẹ rí i pé wọ́n ti ń mú ìṣàn lé gbogbo wọn lọ́wọ́. Àtìlẹ̀kẹ̀ àti ìṣàn kálukú wọn, wọ́n ti ń fún wọn báyìí. Gbogbo àwọn olóyè tí wọ́n jẹ oyè nílùú Ṣóbà lénìí, lágbára kọ́dá, lágbára ṣẹ̀dá, lágbára gbogbo àwọn alálẹ̀ ìlú Ṣóbà, àjẹgbó, àjẹtọ́, àjẹfọ́páwó, àjẹfẹ́rìgìjìbì ló máa jẹ́. Báwọn tó ń jẹ́ síwájú bọ́n ṣe ń jẹ́, tó ń yẹ wọ́n, tó ń tù, tó ń bà tí inú àárí bẹ́ẹ̀ láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ ní gbogbo ojú, ẹ ní rànú ẹsẹ̀, ẹ ní fọwọ́gún, ẹ ní fẹsẹ̀gún, ẹ ní fẹsẹ̀ kọkùn ayé, àbára ayé ò ní bà yín, apá ọ̀tá ò ní ká yín, torápá àtẹ́lẹwọ́ yìí kárí, apá àtẹ́lẹsẹ̀ yìí kánà, apá wọn ní wọn kì í kági oko, ọ̀dọ́mọdé apá ẹ̀ kì í kági oṣè, apá ọ̀tá ò ní ká yín, oníkà ò ní fi ṣe yín o, ẹ ní jèrè tìjú, ẹ ṣe púpọ̀ ńbẹ̀ láṣẹ ọba mi Èdùmàrè. Àti gbogbo ẹ̀yin olóyè tuntun àtàwọn olóyè ti tẹ́lẹ̀ àti gbogbo ọmọ bíbí ìlú Ṣóbà, kò ní bàjẹ́ fún yín, kò ní jìgìnì mọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń rántí ìyá wa Amúdàlátù Agbébejì tí ẹ̀ ń ṣe ẹ̀yẹ fún lẹ́ni, bó ṣe yẹ ìyá náà lójú ayé títí tí wọ́n fi pẹ̀yìndà tẹ̀ fi ń ṣẹ̀yẹ fún wọn lẹ́ni, á yẹ yín jù bẹ́ẹ̀ lọ láṣẹ ọba mi Èdùmàrè. Bá a bá wò ó, àtijẹ́ta láti wà nílùú Ṣóbà tá à ń ṣe ẹ̀yẹ yìí lọ́wọ́, níbi tí akọrin wa Saheed Òṣùpá tó ti ṣeré, ọba ńlá Saheed Òṣùpá ọba ńlá, ibi tó ti ṣeré. Lẹ́yìn èyí, Ọ̀yá ṣeré, Kókó Òpó ṣeré, ìyẹn tó ń fi wọ́n joyè lọ́wọ́lọ́wọ́ báyìí. Eégún sì kù àbótán, ó sì kù, ẹ farabalẹ̀, ẹ gbádùn wa dọ́ba. Eégún tó kù mọ́ forúkọ ẹ̀ pamọ́, ẹ máa gbádùn ẹ̀ ńgbà tó bá yá. Ẹ rí i pé eré ń bẹ lé ní àṣedòru ni ìjà aláàgbọ́dọ̀ jà. Ìjà kẹta ẹ àwà lẹ́nu ẹ̀ náà ni bí ìyàwó tó máa kọ́kọ́ ẹ lẹ̀ àtìgbàlẹ̀, òun náà ti gbàṣọ́ àti gbá ẹ̀ oyè amọ́rí o.